Staying with us. And if you're new here, we're happy you find us. Please don't forget to like our video, share our videos, and hit on that subscribe button. And don't not forget to hit on the notification bell so that you'll be notified for our next videos. And in the comment section, please no derogatory comments. So we'll see you in our next video. Stay safe, stay blessed. We love you all. Bye.
Lagos State sì sọ pé méjì tó kù yìí o, ọmọ kíni, ọmọ yẹn ò pé 14, 18, pé 14 years old ni. So ìyẹn ló sì rújú bá kan. And we proceeded and we said we're gonna go and fight to the Supreme Court, not because èèyàn ṣagídí pẹ̀lú ìjọba bí èèyàn fẹ́ rubbish àwọn kan. Wọn tá à ń sọ ni pé gbogbo nǹkan míì tẹ́ bá fẹ́ ṣe, tí Ọlọ́run bá rí yẹn, jẹ́ káwọn èèyàn rí yín náà. Gbogbo packaging, gbogbo àwọn nǹkan kan wà held on file. Ohun tẹ́ ń bò ní ẹ̀ file táwọn èèyàn sáwọn èèyàn tó kù kò make any sense. Òfin orí nìyẹn. Àwọn pattern tẹ́ fi máa ń ṣèkà, àwọn agbárí tó fi máa ń rọ́yọ̀ tó fi ń ṣèkà nìyẹn. Wọ́n á ní kankan wà tí prosecutor rí tí òfin gbogbo ìlú yìí náà lè bá ìlú Nàìjíríà náà lè ti ṣe gbogbo yẹn, torí gbogbo ẹlòmíì tó bá ti wà ní government position báyìí, wọ́n ti rí àwọn tó kù bí ẹrú. Ẹ̀yin náà dẹ̀ ní fẹ́ jà, ẹ̀yin náà sì ń ríra yín bí ẹrú, knowing that ìsìnà kò kúlẹ̀ kan ọ̀kọ́ fìyà jẹ́ kó mọ̀ pé I stand as a citizen, mo dàbí akọni ju pé kẹ máa pòwe àwọn máa pa ẹ̀, wọ́n máa ṣe kinní kan. Mi ní kéèyàn má sà tó bá rí danger, wàá fọpọlọ sí, but you must be resolute and say ìjà ètò ìjà èkó ṣe pé fún pocket ẹ. You're fighting for the posterity and for the health of your country. So whatever the case may be, there are two count charges left in Baba Ijesha's case. Like I told you, we want two, which of course, removing of Baba Ijesha never, at no point, no evidence, no evidence, nothing to prove that Baba Ijesha bọ́mọ ọkọ sùn when she was 7. And as a matter of fact, there is evidence that it never happened because wọ́n ṣẹ̀ṣẹ̀ jábàálẹ̀ ọmọ yẹn. Evidence dẹ̀ wà tí ọlọ́pàá mú jáde fún ìjọba. Wọ́n ṣẹ̀ṣẹ̀ jábàálẹ̀ ọmọ yìí ni. Ẹni tó lè jábàálẹ̀ olóhùn já. But how that Damola Adekola is still working free? Mo ti pariwo títí, mo ti kọ̀rọ̀, mo ní princess yẹn àbọ̀ abáni. The moment tí Baba Ìjẹ̀ṣà bá jáde, it's very, because I know it's gonna be 3 years 4 months. Tó bá tiẹ̀ ló pé when they sentence him, they sentence him to 5 years imprisonment. But the Nigerian media, nítorí kọ́lójú bàbá tí wọ́n ṣe àpariwo 16 years, èmi pariwo 20 years, èmi pariwo kọ̀rẹ́ mi. Èmi ò lè wá já, mo lè já lọ́fun torí pé mo fẹ́ educate Nigeria public. Mélòó mélòó lára mi? Nigeria will always be Nigeria. Àwọn tó jẹ́ pé they are messing up with children, àwọn ló máa bọ́ta activists làwọn. Àwọn tó jẹ́ pé tó bá lọ wọlé wọn, ọmọ 14 years, 13 years lọ́ fi ṣọmọ ọ̀dọ̀. Àwọn náà máa láwọn, "I'm a child right activist." I said, woe unto all of you. Gbogbo àwọn tó jẹ́ pé they are messing up with the life of a young, what sense does it make? You are engaging in child labour, which is also a capital offence. Àwọn yọ dànù Bàbá Ìjẹ̀ṣà Obama ọkọ, they remove it. Àmọ́ Lagos State ṣì sọ pé méjì tó kù yìí o.
Tó fọwọ́ bo case tọmọ ẹ̀. Same case, the same case tó torí ẹ̀rọ èèyàn kan lọ ẹ̀wọ̀n. Kí ni reason tó fi prosecute ti ọmọ ẹ̀yẹn náà tó fọ́ bò? So definitely mo ti sọ fún wọn, because we get to Kenya now, àti ń bọ̀ wọn blogger sọ̀rọ̀ Kenya. Tí ọmọ yẹn bá bímọ, wọn gbọ́dọ̀ ṣe DNA, because there is possibility pé pọ́nù Naira Marley náà ń gbé lọ sí ọ̀hún yẹn pé ẹni yẹn ló lọ.
Tanzania.
In Tanzania rather. Àti get to all the bloggers síbẹ̀ yẹn nísìnyí. Afẹ́kọ́ kárí case Mohbad ń bẹ̀ kọ́ wa ara Tanzania mọ̀ nǹkan tó ń happen torí kú tó pa lẹ́nu yìí.
Ẹ fọmọ ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn jọ.
No, èèyàn ò lè bá yé ọmọ kan jẹ́.
Ọmọ kọ́ ni ọmọ tí ò
Èèyàn ò lè bá yé ọmọ kan jẹ́ kó fọwọ́ pa ayé ọmọ tiẹ̀ káyé ọmọ tiẹ̀ dà.
Sọmọ ẹni Mohbad iná tó fi jó bàbá yẹn gbọ́dọ̀ fi jó òun náà kò mọ̀
Yes na, òun náà gbọ́dọ̀ mọ bó ṣe rí.
Òun náà iná yẹn
An eye for an eye ni.
Lọ bèrè mi in every platform mo ti ń advocate fáwọn èèyàn pé anybody tó bá tún mọ bloggers ní country yẹn kó jẹ́ ká mọ̀. We send them all the things tàbá ní lọ́wọ́. They need to know.
Ẹ̀wọ̀n kan ti ní problem pẹ̀lú wọn bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n ti lọ ń sọ̀rọ̀ election.
They will continue to have that problem because problem náà ló contribute sí wa yìí. Náà wọ́n kàn déédéé kí ọmọ lọ́mọ mọ́lẹ̀, wọ́n pa ìwé kan wá gbé wọn gbòdì torí pé yìí lẹ́ ń run country. Àwọn máa run country lẹ́nu bá jọba.
Ẹ wo, Uncle Yomi, I will tell you for free. Ọ̀rọ̀ case wọ́n á ti parí Gọ́ọ̀mẹ̀ntì wà mẹ́lẹ̀ lọ́wọ́ yìí, wọ́n á ti parí.
Ọmọ àrọ̀ iná tó fi jó bàbá wọn máa fi jó náà.
I tell you all for free. They all know. Somebody was in the house.
That actually did the final stuff pẹ̀lú èèyàn kan with somebody that took Mohbad's life.
Imagine that.
I won't want to tell you on the police station. And at the end of the day, because the machineries are doing a lot of work. Yeah, I don't want to mention the country. When I got to the UK, I had to quickly, I sneaked out. I went to go and do meeting with them, give them, breakdown. Any year, they refused to mention the person's name. And they all know, including Cynthia Wunmi Aloba, they know that one person's name was missing from those that the police initially interrogated. They know. And I'm going to appeal to any of you that you are getting invitation. Don't make a mess with this time around. Don't make a mess. You know that whoever, every person that was there in that house that came into physical contact with Mohbad, you must mention it now. Stop the nonsense. Stop the old, we are scared of them. Who are they? Ẹ gbàgbé, ẹ gbàgbé wo ìṣẹ̀lẹ̀. If you know those who are waiting on them, the radar is on them. And that justice will be served. It's not easy though. It's not easy. But it will get to a stage, Nigerian youths, Nigerian students.
Yeah, quick one. Yomi Fabiyi, ìwọ ni mo wá bá lọ́rọ̀ láàárọ̀ yìí. Ó wà okay. Èmi àti àsí nínú level kó kọ́kọ́ gbá náà kó jẹ́ kó pọ̀ létí ẹ̀.
Wàhálà ìgbọ́dọ̀ wà okay.
Èmi àti ẹ wò mí dáadáa, kí ló ti achieve nínú ayé ẹ̀? You are a dropout. Èmi, I am a master degree holder. Tó bá dẹ̀ fẹ́ ká ràn ẹ̀, kó jẹ́ kémi gbé certificate mi jáde fún ẹ. Because ó sọ rubbish, ó sọ gbogbo nonsense kíníkan kíníkan. Èmi àtòtílétọ̀ ni mí. Sura Shopping Complex ni mo ti ní shop kémi tó wá sí ìlú òyìnbó. Kò jẹ́ kó gbọ́, kó jẹ́ kó pọ̀ létí ẹ̀, torí àwọn ọmọ tèmi lèmi ṣe dúró sí ìlú òyìnbó. Ṣó ti gbọ́ mi sìn? Tí last born mi tó bá ti jáde yunifásitì, mo ń padà sí Nàìjíríà. Sórí ẹ̀ pé èmi àti òsínú level, ìwọ lọmọ ìrankíran, ìwọ ọmọ tó ṣe pé ìyá ẹ̀ ń tàràkà kiri ní tó fi ẹ́ tó.
Yomi Faboyo, Alpha. They say na you dey use Mohbad case.
Bọ̀bọ́ yìí sì.
They take cash out all in the name of
Bọ̀bọ́ yìí sì wà ní kí ẹ jẹ́ ká lọ bí ẹ ká lọ bí Ayọ̀mí sí dé padà.
I have the video. Where Wunmi push my said that I have the video.
Ẹ já lọ bí Ayọ̀mí sí dé.
We cannot continue to speak truth to authority. Speaking truth to ourselves. We cannot continue to speak truth to authority without speaking truth to ourselves. Abuja ló ń pè bí o.
Ó kọ́ kọ́ àwọn bọ̀bọ́ yẹn lọ jìyà ń bẹ̀ sí wọn. Wọ́n lọ tó sọ̀rọ̀ yẹn náà.
Somebody before you sing. Oh, Charlie Brown.
You don't have to kill somebody before you sing. You don't have to kill somebody before you sing. Sing. Before you sing. Oh, Charlie Browse. Let them stop it. Oh, they go far. Without someone dúró tolúwa. So kò fi ṣerú wa. Even tó bá fún yín lábọ́ for the spot, the spot, the spot wa. Èmi má dẹ̀ ti bàjẹ́. Látàyè láti láti. Látàyè 1990 tán. Èmi tí mo feel bad, mo dẹ̀ ti feel good. Now mo feel better, sùúrù lérè bí ojú ẹlẹ́gbà. Torí pé mo wọ̀ nǹkan, wọ́n sọ pé mo wọ̀ on drug. Now mo wọ̀ on top, life mi ò dẹ̀ ní on top. Mo bá wọn ní Naija, ó tún bá wọn ní London. Fún wọn ní KPK kan, wọn láti bọ̀ ìlú ń tanná. Àwọn tí mo jù lọ, mo photocopy. First cash out ní ọmọ ìyá mi lọ ní wà. Síta, ọmọdé bá dà síta.
Protest is human right. We need to come up with our voices louder to demand that justice be served. I'm calling on the conscience and consciousness of Nigerians. Justice for Mohbad.
Ìgbà tí ò ṣe nǹkan kan mọ́, ẹjọ́ a máa lọ jàre, àbí kí lọ gbé another one wá ni? Ṣé kí lọ gbé another one wá tó lè lórí kankan tó ń ṣò báyìí? Ẹjọ́ àlọ́ gbọ́ wọn mi kàn wọ́n Yomi kàn fẹ́ wá ṣe distraction fún wa ní kókó rẹ̀ lọ.
Amazing job for taking time to analyze everything, and I could see a woman that is firm, confident, bold, a good analyst, a woman that has a more
Ah, mo gbọ́dọ̀ gbélé. Ah, mo gbọ́dọ̀ gbélé. Ẹni tó ń blog lọ́wọ́ yẹn. Mo gbọ́dọ̀ gbé. Ẹ jẹ́ padà sórí ẹni tó ń blog lọ́wọ́ yẹn. Ewu tó Yomi fẹ́ ṣiṣẹ́, wọ́n mà ti ń tẹ́ ní. Wọ́n Yomi mà ti ń tẹ́ ní kẹ́ ẹ̀. Ẹ̀fọ́ máa jẹ yín bíbà yẹn ni wọ́n dẹ̀ ṣe mí ṣá. Ewu tó fẹ́ sùn sí wọ̀ lọ́hùn. Ewu tó Yomi fẹ́ sùn sí báyìí lọ́hùn. Ẹ́. Ẹwọ ẹwẹ ní málà kan gbé sílẹ̀ tó fẹ́ sùn. Ah, ó ga o. Ẹwẹ ní mọ́là tó tẹ́ síbẹ̀ ṣé wọ́n fún ah Kóredé lànà ẹ̀ ṣe mí. Yọmí, àánú tí ẹ ò ṣe mí o, àánú Kóredé ló ń ṣe mí. Ah, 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 ah.
Justice for Mohbad. Nigerians, we need to stand up.
Táwọn ọlọ́pàá bá lọ kó wọn bẹ̀yẹn sí, wọ́n sọ pé ṣé ẹni pé wọ́n disturb aráàlú? Ṣé wọ́n disturb aráàlú báyìí? Yomi ò ń disturb aráàlú o.
Justice for Mohbad.
Oh.
The Bluetooth device is ready to pair.
Ga o.
Justice for Mohbad.
Ẹwẹ̀ fún jẹ́ ẹwẹ̀ fún ẹwẹ̀ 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 o. Ok, ó wọ socks. Oh. Èyí ló wá fún yín báyìí. Aṣáà ni etí ẹ̀ gbà kí n tó lọ jókòó sínú ilé ẹ̀fọn.
We are not there yet as a country. We need to keep coming out to express ourselves. We need to keep coming out to demand for truth. We need to keep coming out to demand for justice. The most peaceful
Àwọn ẹlòmíì lójú tìṣà. Ṣé alẹ́ náà ń ṣe justice for Mohbad ni?
Justice for Mohbad is non-negotiable.
Àwọn tó wọ́n àwọn tó ń bọ̀ lẹ́yìn wọn ẹ̀dá. Wọ́n ti ẹ̀bẹ̀rù ayé ẹ̀mí wọn.
We are live at the Fountain Center. It's a fountain of justice, fountain of peace.
Àwọn ọ̀pọ̀ àwọn bàbá yóò bẹ̀rù ẹ̀mí wọn o. Táwọn yóò bá fún wọn lọ́rùn pa lóru kọ́. Àbí kí ni gbogbo àdàràdà ìbáyìí?
Is that not the president? Who is that?
Inú àti ẹ̀ máa bẹ̀rù orí ara ẹ̀. Ẹgbẹ́ lọ sí lọ́sàn-án, ẹgbẹ́ ìdálẹ́ ẹ̀ lọ sí hòtẹ́ẹ̀lì. Ṣówó hòtẹ́ẹ̀lì ẹ̀ rí ni? Ìgbà láìkí irú kan báyìí jáde. Wọ́n ní ẹ̀wọ̀n lẹ́lẹ́gbẹ́ gbé pẹ́ńsù sí. Àwọn kò wà convenience ẹ̀ rí bó ṣe ń lẹ̀ rí ni. Yé Yọ̀mí sùn o, nǹkan kan burú jù. Ẹ̀wọ̀n ẹgbẹ́ olóṣì kò tí sọ̀rọ̀ ṣù, kò tí sọ̀rọ̀ ìṣẹ́jú 2, olóṣì fi sùn. Ẹ̀wọ̀n ní tẹ́ fẹ̀mí ọwọ́ ẹ̀lẹ́mí yín wà. Ẹ̀wọ̀n ní tẹ́ kó fún. Ẹ̀wọ̀n ní tẹ́ kó fún tó lọ́ba ẹ̀ wọ́n ti sùn. Ó máa tó pa láìfù sí i. Àádaṣọ borí, ó ti sùn lọ́nu. Ó ti sanwó yín ná. Èló ló dá fún ẹ lọ́ní 5 million. Ẹ̀wọ̀n ẹni tẹ́ kó 5 million ní lọ́wọ́. Ó yọ bẹ̀gbẹ́ lélẹ̀. Ẹ̀wọ̀n yìí tó máa ń yá. Ẹ̀wọ̀ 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 ó dìde, ó dìde tì. Ẹ̀yìn.
Pa Bluetooth yẹn. Pa Bluetooth yẹn, pa Bluetooth lórí fóònù ẹ̀. Pa Bluetooth.
Kíyàn kó lórí ibi Èkó kó gbẹ́nu lọ Àbújá, kó káṣọ ìbora lọ Àbújá. Olúwa má má jẹ́ kárí yẹn. Aláì gàdàgàdà wà lára àwọn Nàìjíríà yẹn. Ẹ kí ni ọgbà Nàìjíríà lọ kó gbẹ́nu lọ Àbújá, kó gbaṣọ ìbora lọ Àbújá, kó ní justice for Mohbad? Ṣé Àbújá ni Mohbad kú sí? Lóhùn tèmi gàdà àwọn olówó ẹni wọn lè jà sí sí omi báyìí. Kí ni gàdàgàdà tẹ wá fi wáyé báyìí?
Bluetooth mo ní kó pa o.
Ọjọ́ ṣé Àbújá ni? Ṣé bí ṣé òkè ṣé iwájú ibi tí Mohbad kú sí lélẹ̀? Ah, abroad láyé mi. Ibi tó bá kú sí náà máa dá flowers flowers. Ṣé bí gbogbo yín mọ̀? Ẹjọ́ ṣé ibi tó jókòó sí sẹ́tà Àbújá tó lòun wà, ṣé bẹ́ẹ̀ ni Mohbad kú sí? Àdéhùn sí ẹni owó nǹkan kan wà tó jẹ́ pé ọlọ́ ẹ̀kọ́ máa ń jẹ́ kí n má mọ̀ kan tí máa sọ ń gbà mí ni. Ẹ̀kọ́ jẹ́ kò ṣe ni. Okay, now ó sọ pé ẹ̀ẹ́dẹ́ bá lọ sí justice for Mohbad àbí ó wá gba center Àbújá lọ, ó wá lọ tẹ́nísẹ́gbẹ́ ẹgbẹ́ koríko, ó gbọ́ ọmọ ọdún 2 dání, ó gbàṣọ búra lẹ́wọ́, ó wá gbọ́dọ̀ jọ sí justice. Ṣé bí tó Mohbad kú sí lélẹ́yìí ni tí wọ́n fẹ́ jẹ́ justice for Mohbad? Mohbad sì wà ní mọ́ṣúárì. Iwájú mọ́ṣúárì yẹn gọ́gọ́gọ́gọ́gọ́ ló yẹ kó lọ, tó ara mọ́ṣúárì máa máa jẹ́ mú dìgbàdìgbàdìgbàdìgbà tó máa ní ẹgbẹ́ justice ọmọ tó wà nínú ilé yẹn. Bọ́n ṣe ń ṣe justice nínú òyìnbó nìyẹn. Wọ́n ti jẹ́ pé ẹ̀rọ òyìnbó ṣe ń wò Wọ́n táwọn Nigerians ṣe pé bá ṣe máa ń ronú, I don't understand. Bá ṣe ronú bá ó ṣe ó dẹ̀ ṣe mí gu ọ, ó ṣe mí gẹ̀gẹ̀gẹ̀. Iwájú mọ́ṣúárì ṣe justice for Mohbad. Ọmọ yẹn Èkó ló wà. Kí lórúkọ ẹ̀? Yábà mi báyìí ní mọ́ṣúárì tó wà. Ibẹ̀ inú Èkó lọ kó lọ tẹ́lẹ̀ síwájú ibẹ̀, kó gbé ṣíà sílẹ̀, àpótí, kó máa ní justice for Mohbad. Wàá ní pé ìjọba máa dá yín lóhùn. Àwọn mọ́ṣúárì yẹn gan ló wà bá ẹ fẹnu sí pé àsìkò ti tó. Ó wá gbà Àbújá ló gbẹ́ni lọ síbẹ̀. Ó wá gbaṣọ òbúrò ọmọ ọdún ọmọ tó sórí mẹ́fọ̀ọ́ jẹ orí ẹ̀ hẹ́hẹ́.
Ó yá, dá padà síbẹ̀ kó máa play orin.
Ọmọ kíní yẹn, ọmọ kékeré yẹn kó dédé, ọmọ ẹnìkan lànà mi ṣe.
The Bluetooth device is connected successfully.
Ọmọ kékeré yẹn lànà mi ṣe. Ẹ wo nínú ẹ̀fọ́ tó máa tẹ́ ọmọ yẹn sí, ojú ọmọ yẹn máa ti rí tó o. Tọmọ yẹn bá dàgbà á rí sọ. Kí ló dé?
Mo sáré sọ́wọ́.
Ọmọ yẹn bá dàgbà á rí sọ. Ó wá lọ tẹ́ ẹni, ó gbé ẹni lọ sí Àbújá. Ẹni kí o dédé kó látó, kí o kó lọ dídí Èkó, kó gbé ẹni làbújá, kó wá lọ ra gálà lójú títì, kó lọ ra omi lójú títì. Ó ṣe ẹ̀ mọ̀ bóyá owó tó ẹ̀ṣẹ̀ tó ṣe bóyá ní ẹ̀ṣẹ̀ dé láti UK ni. Ó mọ̀ bóyá omi yẹn ń sọ, ọmọ bẹ̀rẹ̀ sí gbọ̀gbẹ́. Wá mú wá ní gálà, wá níbi lẹ̀ máa sùn sí mọ́jú. Ẹ́ tó bá díbi ní kẹ́ má gba justice Mohbad, ẹ́ mi ní kẹ́ má gbà bọ́. Báwo ló ṣe máa ṣe irú nǹkan báwo? Because of what? Èlò náà dá fún ẹ lánàá, èlò náà fẹ́ dá fún ẹ tó máa lọ fi yẹ jìyà? Ẹ ṣe kí wo ẹ tì í tẹ́fọ̀ bá jẹ́ tó yẹ pé ó positive ní ẹ tẹ́fọ̀ kí n jẹ́ ó mọ wọn, ó mọ ó positive ni. Ó dàbí ọmọ mi àtọkọ mi sì the same kinní ni wọ́n. Ẹ̀fọ́ tẹ́fọ̀ bá fi lè jẹ́ wọ́n bá máa sí kinní. Tẹ́fọ̀ bá fi lè bẹ́ẹ̀ fọ́ méjì bá bà lé mi, bó bà lé mi, kí ló kè mí èmi àtọ. But àwọn kíní ó positive làwọn. Tẹ́fọ̀ bá jẹ wọ́n báyìí, ìjọ́ kejì báyìí, malaria ẹni mọ́ máa ní àá malaria. Ẹ̀mí ti mọ̀ pé kí ló lọ jókòó. Tó bá lọ jókòó síta, tẹ́fọ̀ bá ní enter inside because I didn't send you go there. Tó bá jókòó síta, tẹ́fọ̀ bá jẹ́ báyìí, tí mọ̀ ọjọ́ kejì bọ́ mọ̀ ní máa tètè yá lọ sáré lọ ra oògùn malaria ni. Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀ nírú ọmọ Kórèdé yẹn ń kọ́ àwọn tẹ́fọ̀ ń jẹ. Kí ni gbogbo rádaràda yẹn? Ẹ ó wá gbé ọmọ yẹn lọ sínú ẹ̀fọn, ó wá gbé ẹní sílẹ̀. Ẹ wo ẹni tó tẹ́ sílẹ̀, ẹni mọ́là, kò sí foam bẹ́ẹ̀, kò sí anything, kò tí ẹ ru ọmọ yẹn rárá. Ó ti fojú ọmọ yẹn rí màbo. Wọ́n dẹ̀ ní ìyá ọmọ ò jẹ́ kí ìyá ọmọ ní kò mọ́ ọmọ wa onírọ́, ò lè mọ́ ọmọ yẹn fún oníhun torí pé ọmọ yẹn jẹ́ board of trustee. Ọmọ ọdún 2 ní board of trustee ẹ. I don't understand why people are like this. Ẹ ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi aládùbáríkà mi kò ní wá fẹlẹ́ wọn yìí ni o. Ṣó ti yé yín? I'm just like, why woman, why? Èlò náà fún Yọ̀mí tó gbà Àbújá lọ, tó lọ tẹ́ni sílẹ̀ ńlẹ̀ ńbẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kọ́tà. Wà ní wá justice fún Mohbad. Ṣé bàbá ẹ̀gbọ́n rán ẹṣẹ́ pé kó wá jókòó sẹ́gbẹ̀ẹ́ kọ́tà? Bàbá ọmọ wà nílé gbóngbà èsì sórí inú yàrá bẹ̀. Ìwọ bọ́ sí bí o sọ pé o bọ́ sẹ́gbẹ̀ẹ́ títì. Tó bá máa gba justice, do it in the right way, not in this kind of a thing. Mọ́ṣúárì yẹn gangan ló yẹ kó lọ, ibi tó sọ tọmọ yẹn ṣì wọ̀ kó ṣáà ti sin iwájú ibẹ̀ ni. Wàá rí pé ìjọba máa da ẹnu nígbà tẹ bá ń disturb àwọn òkú tó wà ń bẹ̀. Wàá rí pé ọmọ wáyé náà ṣe ń dáhùn. Tó bá gbé speaker tó lọ fi ń pariwo sókù lórí bẹ̀ yẹn, wàá rí pé kí àníjọba máa dára lóhùn pé ó yá yọ kí lẹ sọ yẹn náà. Gbogbo tẹ́ lọ yìí, ọ̀nà gbólẹ̀ sí ń gbà báyìí. Gbáwájú mọ́ṣúárì yẹn gangan lọ. Ìyọ̀dọ̀ náà fún ẹ lọ́dá lánàá. Ẹ náà lẹ́nu ẹ fẹ́ gba lọ́ọ̀yà. Ṣé tí lọ́ọ̀yà náà bá tẹ̀lé ẹ náà, ibi ẹgbẹ́ gbólẹ̀ máa sùn sí? Tó bá fẹ́ ṣe justice for Mohbad, tó bá yẹ pé òun tẹ̀lé lọ sí mọ́ṣúárì yẹn, wàá ṣe lójú mọ́mọ́. Tó bá dalẹ̀, wàá lọ sùn. Ó ní ọjọ́ 7 ló wà fi ṣe. Ṣọ́jọ́ 7 ló fẹ́ fi sùn sẹ́gbẹ̀ẹ́ gọ́tà ni, àbí nǹkan ń dààmú orí ẹ ni? Ẹ láì ṣe mọ́làgò òsùn síta mọ́. Ẹ èyí ó ṣe máa ń fọpọlọ ṣe ṣóde nílé dẹ ló ń kàwé báyìí. Tó bá gbọ́ ọ̀nà wa máa ní ẹ I'm a woman right activist. I know what I'm doing. I do the right thing. You are not doing the, you are doing the right thing at the wrong time. Yes, you are doing the right thing, but at the wrong time. This is what you are doing. Why would you go to a gutter beside the gutter and started sleeping there because you want justice for Mohbad? Is that how to get justice? Are you silly? Are you mad? Is your brain functioning well? What's the problem? We dey gbé ọmọ ọdún 2, ó gbé kúrò nínú ọbẹ̀ because ó jẹ́ tó ṣọ́dọ̀ ọmọ lọ́mọ. Dandan ni kọ́mọ jẹ́ blood of trustee ni kẹ́ tó lọ pa síbẹ̀. Ọmọ yẹn ti suffer lọ́wọ́ ẹ̀, kí ló dé? Because of ṣé ìjọba ṣọ́wọ́n ìjọba máa rí ẹ lálẹ́ báyìí ni, àbí àbúrò Yọ̀mí gbálẹ̀ ni? Ó lè dàbí kí n rí ẹ, kí n gbá nǹkan mọ́ ẹ lórí.
Orí ẹ gbálẹ̀ ni. Ṣé ìjọba tó ti ọmọ olówó tó ti sùn aago 7 òun lọ, wọn tó ti mu tí tó ti lọ hàn hàn hàn. Àwọn olówó ló hànrun jù. Táníkà àwọn máa rọrùn máa táníkà tó bá àwọn ẹlẹgbẹ́ mi gan máa ń gbalẹ̀ ẹnu gorí ẹ̀ bàjẹ́ ní kí ni ọrùn òfò. Olówó ló hanrun ní Nàìjíríà, olówó ló hanrun. Táníkà ò lè sùn kẹgbọ́n kan ọrùn. Àwọn táníkà tó yẹ pé wọ́n lè sùn sí yàrá 20 lè pẹ́ ní hanrun. Ṣọ́ọ̀tì ẹ̀ jẹun yóò fẹ́ hanrun. Olówó tó ti jẹun tó àgàgà tó ti mu bí àbí ó ti mu red wine, ó ti mu whisky, wọ́n ti sùn. Ó wá gba Àbújá lọ lálẹ́, wálé ló ń ṣe jọ, òun ló ń ṣe protest orí ibú lálẹ́. Rubbish ni ẹ now. Why that? Sometimes àwọn èèyàn mi máa ṣe kọ́ mi tó jẹ́ pé you yourself, you be wondering, is this human being? Ṣé o lè ló lọ léèwé ọ̀sán gbogbo ló máa lọ sọ fún ọ pé, yeah, what killed Mohbad? You want to know what killed Mohbad? The police are not doing their work. Yeah, justice for Mohbad. Yes, everything. Then the police will not tell you, okay, is it what you want? Protest, peaceful protest level ṣe, yeah, that is right, but this thing you are doing is wrong now. How will you go to ẹ̀gbẹ́ gutter? Eh, wá lọ sí, wá lọ sẹ́gbẹ̀ẹ́ gutter, wá gbé ní síbẹ̀, wá ló ń ṣe justice for Mohbad, wá ń pariwo ṣọ́wọ́n òun kan disturb ara wọn tó ẹ kò tún wá lọ sí. Ó ló ṣe lọ́mọ Yọ̀mí yìí ó bó mo ti rí Yọ̀mí o. Ọjọ́ tí mo kí ló mú mi ṣú ẹ lè ní báyìí ná? Àbí orí Yọ̀mí yìí bàjẹ́ ni? Ẹ wọ́n lọ sẹ́gbẹ̀ẹ́ títì, o ò tún lọ sí presidential place kọ́wọn ìjọba kan tiẹ̀ yí ẹ kán yí ẹ inú ẹ̀wọ̀n ló máa ṣoṣo. Ìjọba lára ń kan, ara ń kan Nàìjíríà bó ṣe wà yẹn. Ó jẹ́ má lọ ṣe kétékété Nàìjíríà tara ń kan bí yóò bí àtọ́nípọ̀ ẹ̀ṣẹ̀ dé láti UK ní mọ̀kọ́. Ara ń kan Nàìjíríà, ara ń kan Nàìjíríà. Àwọn ọmọ Nàìjíríà gan ara ń kan wọn. Wọ́n bá gbégbá tí fún ẹ, tó bá gbégbá tí fún ẹ, ah, ní kò má ṣe protest. That what you are doing is right, I love it, but not in the night, not at the etí gutter. I only go to etí gutter and be doing justice for Mohbad. You are going to, this is where you are going to sleep. Tí o bá gba justice, ò ní kú òun bẹ́ẹ̀. Àbúdídìrín ni Yomi. On the level ọmọ yẹn máa pé 2 years tó kú September. This is ó kù 9 days, ó kù 10 days tọmọ yẹn máa fi pé 2 years tó kú. The government are not doing anything. They are not answering anything because some people are using it to fight the fight. They are using the case. That's why the government is looking at them as, why are they using the Mohbad case to fight? Some people are using it to fight their battle. I know what I'm talking about. Some people use it. That's what I'm telling someone yesterday when he said, Baba, only you are fighting for justice. Ẹlòmíì wọn máa mú ọmọ ọlọ́mọ máa gbé pèlè wọn lórí máa ní òkè. Ṣé bàbá ọlọ́ba gan ṣe pètè iṣẹ́ yẹn? When I asked that person question yesterday, he cannot answer me. I said, yes, okay, yes, you are fighting for justice for Mohbad. Yes, the same cause everybody is fighting for. Then you started running, raining curse on kids. Is that the okay? Bàbá ọlọ́ba tẹ̀ sọ yìí sìn, bàbá yẹn máa jáde, kò ní bèbú bàbá yẹn. Bàbá yẹn ọ̀rọ̀ ẹni ò tí ìjọba ti ń sọ̀rọ̀ bọ́. Ìwọ tó sọ pé wá bá wọn jà, ìwọ gbogbo, okay, sọ̀rọ̀ máa dùn ọ̀rọ̀ dọ́lọ́rọ̀ lọ ni? That's my question. Sọ̀rọ̀ dùn ẹ̀jọ̀ lọ́rọ̀ lọ ni? Some people run for this justice for Mohbad because of èpè. When I just finished talking about, you know, my amori ọmọ máa ń ṣe pé mo ní ma I will know, but sometimes gan gbà mí gan mi nílé káwé èpè wọn yẹn mọ́, màá kọ́ máa wọ̀ wọ́n báyìí ni. Ìgbà míì tí bá fẹ́ control, màá kọ́ má ṣe pé, má ṣe pé, má ṣe pé o. Mi ṣe bá ti ẹlòmíì bá wọlé báyìí, èpè ló máa kọ́kọ́ mú lẹ́nu, yá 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 yóò yá yóò máa ní kí ni gbogbo eléyìí báyìí? Ẹ́ ah, ọ̀rọ̀ gbọ́dọ̀ káwájọ lọ́wọ́ lọ nà án. Ẹ fi jẹ́ ń jàjà bá tu yìí ni ẹ̀jàjà fún níjà nígbà yọ̀kan sí ẹja wọn ìjà wọn yẹn. When you want to be a blogger, you be a blogger with a mature blogger, not a blogger with a "I'm fighting my battle." Somebody here inside the justice of Mohbad, ẹ̀ kọ́ sí lórí TikTok ni wọ́n ń bára wọn sùn, wọ́n ń gbókó jáde. Ṣé justice of Mohbad náà nìyẹn? Wọ́n bè lọ́wọ́ yẹn jọ yẹn pé kí ló fa kẹ́yìn méjì ẹ̀? Ó ní ẹ à ń bá fín, kí ló fokó yín, kí ló gbókó jáde? Ẹ I'm creaming my body and we are on call, so that is the reason why she can be able to see my body. Ṣé nǹkan tí gbé, ṣé justice for Mohbad tẹ́ lọ ṣe náà nìyẹn? Ṣé justice for Mohbad ni tẹ́ lọ fọwọ́ gbéra yín lóko, tẹ́ lọ fọwọ́ gbéra yín nídìí, tẹ́ lọ fọwọ́ gbéra yín lọ́yàn? Ṣé justice náà dẹ̀lẹ́ wá yẹn?
They have made this justice of Mohbad up because of greediness ara wọn. And I know the justice will take. Èmi máa sọ fáwọn èèyàn pé wọ́n máa gba justice yẹn. All those àwọn àlùkámà ni wọ́n máa kọ́kọ́ jáde ń bẹ̀ náà. Tí àwọn yẹn ò bá kọ́kọ́ kú ò, àwọn èpò àlùkámọ̀ ni wọ́n máa kọ́kọ́ jáde nínú kinní yẹn náà. Because kílẹ̀ ń gba yẹn ń fẹ́ yẹn ń ṣe justice, kílẹ̀ ń para yín fún? Tèmi tí bá ti sọ̀rọ̀ lórí bíbá tí mo ti sọ̀rọ̀, tá ti sọ̀rọ̀ dáadáa ti lọ nìyẹn. Kí ẹ wá máa ẹ kí lèmi àfẹ́, kí lèmi àtẹ́mi máa sọ, kí lèmi àtẹ́mi máa sọ, kí ni? Torí mo mọ̀ ẹ́ lórí ayélujára, ó wá gba nọ́mbà mi. Kí lẹ sọ débi pé ẹjọ́ ń wẹ̀, ẹjọ́ ríro ara yín? Ṣé justice of Mohbad náà nìyẹn? Odidi àgbàlagbà, wọ́n bèèrè èjì lọ́wọ́, wọ́n bèèrè èjì máa yẹn jọ ẹ̀ pé how old are you? I pass 51, I pass 50 years, I pass 50 years, and you have to bring your oko. Wọ́n láti gbóko yín jáde sórí justice of Mohbad, wọ́n láti gbóbo yín jáde. Àárí yẹn náà, kí lorúkọ ètò àlékò yẹn náà gbà tó máa gbé yẹn náà jáde? Ó ní gbogbo yẹn mọ̀ pé tí bá ti ṣe live, mo máa ń jókòó sórí bẹ́ẹ̀. Ṣó bá ṣí òun lẹ́ni, ṣóbò lẹ́ni? Ṣé justice fẹ́ǹjà náà nìyẹn ni? Àwọn ọwọ́ ọ̀rọ̀ míì tọ́wọ́ ẹlòmíì máa ń sọ ògo, ó máa ń bí mi nínú. Kí lórúkọ ìyá yẹn náà ń gbà yẹn tó ń gbé tí bọ̀bọ̀ tọmọ yẹn sọ pé òun ló bo ìyá ọmọ 35 years, ó lóun ló bo ìyá 50 years lọ́wọ́. Lọ́mọ yẹn ní kó gbóbò jáde. Nọ́mbà ni ìyá yá sí ìyẹn ní kí ìyá yẹn sọ ẹ ìgbà tó wà tí ẹjọ́ wà lórí ẹ̀kọ́, fóònù òun wá jábọ́, ẹ̀ ṣáà ṣòbò sílẹ̀ ni. Òbí abẹ́ ló ti sáré screenshot ẹ̀. So ṣé tó fóònù, ok, for example, sí mo mú fóònù báyìí, fóònù mi jábọ́, ṣé mo ṣóbò lẹ́ni? Ṣé ìwọ pátá ni? Justice for Mohbad náà lọ́wọ́ yẹn náà lọ́wọ́ náà dán ṣe o. Justice náà nìyẹn o. Wọ́n ti gbogbo kíní yẹn. Ok, ṣé Alọ́ba náà, ṣé ọmọ family Alọ́ba náà lọ ní pé kẹ́ẹ̀jú máa ṣe camera dance? Ibẹ̀ lèmi ti wọ́ camera down, ibẹ̀ mo ti wọ́ camera down. Mọ́ àgbà táwọn lè bèbí àwọn ọmọ kan tó yẹ camera down, ọ̀dọ́ láti gbọ́ camera down. Ṣé àwọn justice bàbá Alọ́ba náà ló sọ pé kẹ́ lọ ṣe camera down ara yín? Bàbá Alọ́ba ló sọ pé kẹ́ ẹ wá jà fọmọ mi o, kẹ́ máa bára yín sùn, kẹ́ máa ṣọ́bù, kẹ́ máa ṣọ́yàn. Ẹ̀ ń ṣe justice for Mohbad náà nìyẹn? There's something tẹ́lẹ̀ mi máa lèmi máa hàn ọ́n jàjà personal ẹni pé ní ẹni mo tẹ̀ nídìí, ó tẹ̀ mí nídìí. Àánú ojú òun tì wọ́n, àwọn àgbàlagbà, àwọn ọkọ ilé ọkọ ni majority ẹ̀dọ̀ náà kú sí ilé ọkọ náà. Bí wọ́n wà ilé ọkọ ṣé tó bá wà.